Sọ Yorùbá nation is going to come up lágbára Elédùmarè. So àfọkàn wa balẹ̀, ojú ló ń kán bòjì, òun máa débẹ̀ lágbára Ọlọ́run. So it's as simple as that. So lẹ́ẹ̀kan sí, £70,000 is what she has to put down. She has to submit her travel documents. She must not apply for any other travel documents. She must not go anywhere near the port at all. Okay, ó dà kó tí ń bọ̀. So ẹ̀yin tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì Media, ẹ lọ sí YouTube channel wa, torí bẹ̀rẹ̀ tí máa rí àwòrán yẹn. Àbídèsè ní tí ní kọ́ bá wọn fàjò wálẹ̀ ni pé tóun bá máa jáde ẹ́, àbó tí ní kọ́ bá wọn mú òjò pẹ́yìn journalist ẹ fi capture òun ẹ́. Wọ́n yà ń pé Dezeni ó ti lọ fa òjò. Dizzy man, I sight you, sir. Wọ́n yà ń pé Dezeni ó ti lọ fa òjò, but òjò yẹn ti wá ṣú rẹpẹtẹ báyìí. Sẹ́yìn tẹ́ wà lórí Facebook wa, ẹ lọ sí